Ọ̀run tuntun kan àti ayé tuntun kan, nítorí pé ọ̀run ti ìṣáájú àti ayé ti ìṣáájú ti kọjá lọ, òkun kò sì sí mọ́. Mo sì rí ìlú mímọ́ nì, Jerúsálẹ́mù tuntun, àti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run orí ìtẹ́ wá wípé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jọ jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run tìkára rẹ̀ yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò lí ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ohun àtijọ́ ti kọjá lọ. Ohun àtijọ́ ti kọjá lọ. Ní Jerúsálẹ́mù titun, níbi tí ẹkún kò ní sí, níbi tí ọ̀fọ̀ kò ní sí, níbi tí ikú kò ní ráyè. Ohun àtijọ́ ti kọjá lọ. Ohun àtijọ́ á kọjá lọ. Ẹkún ìpànìyàn kò ní sí ní Jerúsálẹ́mù titun. Òṣè ọ̀fọ̀ kò mà ní sí ní Jerúsálẹ́mù titun. Nítorí Olúwa yóò nu omijé gbogbo nù. Ohun àtijọ́, ohun àtijọ́, ohun àtijọ́, ohun ayé sísìnyí yóò kọjá lọ. Ará, ìwọ náà ò bá múra. Ìwọ náà ò dẹ̀ múra. Ìwọ náà ò dẹ̀ múra láti dé Jerúsálẹ́mù titun. Ìwọ náà ò bá gbìyànjú. Nítorí ohun ayé sísìnyí yóò kọjá lọ. Mo fẹ́ lówó, mo fẹ́ dọlọ́lá yóò kọjá lọ. Mo fẹ́ ṣe bí ẹgbẹ́ mi ti ń ṣe yóò kọjá lọ. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ohun àtijọ́ ti kọjá lọ. Ìwọ náà bá gbìyànjú kó lè dé Jerúsálẹ́mù titun, níbi tí ikú kò ní sí mọ́, níbi tí ọ̀fọ̀ kò ní sí mọ́, níbi tí kò ní sí àdánù rárá. Nítorí wípé ohun àtijọ́ yóò kọjá. Ohun àtijọ́ yóò kọjá lọ. Ní Jerúsálẹ́mù tí ó sọ̀kalẹ̀ láti ìtẹ́ ọ̀run wá sínú ayé, ayé tí yóò jẹ́ ayé titun, níbi tí kò ní sí làálàá mọ́. Kò má ní sí ìbànújẹ́, kò ní sí ẹkún, kò ní sí ọ̀fọ̀. Gbogbo ohun àtijọ́ pátápátá pátápátá pátá. Gbogbo ohun àtijọ́ á dópin. Torí pé lọ́jọ́ náà, gẹ́gẹ́ bí a ti mú mi rí nínú ẹ̀mí, wípé ọ̀run kún fún ẹwà lè fẹ́nu sọ. Ọ̀run kún fún, ọ̀run kún fún.
Ọ̀run kún fún ooo. Ọ̀run kún fún ẹwà lè fẹnu sọ. Ọ̀run kún fún. Ẹ wò tẹ ògo bó ṣe ń dán. Ẹ wò tẹ ògo bó ṣe ń dán ooo. Ìtẹ́ ògo kún fún ẹwà lè fẹnu sọ. Ìtẹ́ ògo kún fún. Adé tí yóò wà lórí èmi àti rẹ kún fún. Adé ògo kún fún ooo. Adé ògo kún fún ẹwà lè fẹnu sọ. Adé ògo kún fún. Hey. Ẹ wo bàtà ògo kún fún. Bàtà tèmi àti rẹ yóò wọ̀ lọ́jọ́ yẹn ó kún fún ooo. Àtàṣọ tí ó wà lọ́rùn àmì àti rẹ kún fún ẹwà lè fẹ́nu sọ. Aṣọ ògo kún fún. Àyíká ọ̀run kún fún. Àyíká ọ̀run kún fún ooo. Àyíká ọ̀run kún fún ẹwà ilé fẹ́nu sọ. Àyíká ọ̀run kún fún. Àwọn ènìyàn tó ń bẹ lọ́run wọ́n kún fún. Gbogbo àwọn ènìyàn níbẹ̀ kún fún ooo. Gbogbo àwọn ènìyàn níbẹ̀ kún fún ẹwà ilé fẹ́nu sọ. Nítorí pé ọ̀run kún fún. Ó dẹ̀ tiraka ìyá, ó dẹ̀ tiraka màmá. Sórí ẹ̀ṣẹ̀ tó ń gbádùn láyé sísìnyí kò máa ní ráyè níjọba ọ̀run, nítorí ohun àìmọ́ kankan ò lè débẹ̀. Nítorí ọ̀run kún fún mímọ́ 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 mímọ́. Ọ̀run kún fún mímọ́ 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 ooo. Ṣẹ́rí ọ̀run kún fún ẹwà ilé fẹ́nu sọ. Ọ̀run kún fún. Ẹ wá gbọ́. Ọ̀run àpáàdì kún fún. Ọ̀run àpáàdì kún fún ooo. Ọ̀run àpáàdì kún fún ìrora ilé fẹ́nu sọ. Ọ̀run àpáàdì kún fún. Hey, níbi tí gbogbo iṣẹ́ ẹ̀gbin wà pátápátá, níbi tí àwọn ènìyàn ẹlẹ́ṣẹ̀ wà pátápátá, àwọn oníjìbìtì, àwọn wọ̀nbíà, àwọn olójú kòkòrò, àwọn tó fẹ́ràn ayé ju Ọlọ́run lọ, àwọn tó fẹ́ràn owó ju Ọlọ́run lọ, gbogbo wọn wà níbẹ̀. Ó kún fún. Ọ̀run àpáàdì kún fún ooo. Ọ̀run àpáàdì kún fún ìnira ilé fẹnusọ. Ọ̀run àpáàdì kún fún ẹ̀wẹ̀ kún bó ṣe ń dún. Ẹ wo igbe ìnira bó ṣe ń dún ooo. Ẹ wo igbe ìkáàánú bó ṣe ń dún nínú ibẹ̀. Ọ̀run àpáàdì kún fún gbé. Ọ̀run àpáàdì kún fún. Ṣé bẹ́ẹ̀ ló wá fẹ́ lọ ni?
Ibi tó kún fún ooo, ibi tó kún fún ìrora tẹ́nìkan ò lè fẹ́nu sọ. Ah, ọ̀run àpáàdì kún fún, àmọ́ ìtẹ́ ògo kún fún. Ìyá ò dẹ̀ tiraka láti débẹ̀. Ìtẹ́ ògo kún fún ooo. Ìtẹ́ ògo kún fún ayọ̀ àìlèfẹnusọ. Ìjọba ọ̀run kún fún. Lẹ́sẹ̀ Jésù níbi tí ayọ̀ aráyé ayé yóò wà. Ìtẹ́ ògo kún fún. Àwọn ènìyàn nínú ọ̀run wọn kún fún ooo. Ìlú ọ̀run kún fún ẹwà lè fẹnu gan. Ìlú ọ̀run kún fún. Òun ni mo ṣe wí pé tó yẹ kí ìwọ náà wí pé Jerusalem tọ̀run, orí mi, ìlú mi, ilé mi bí bá